Lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ àwọn terrorist tí wọ́n ń gbọ́ lọ́wọ́ báyìí, ẹ̀yin èèyàn, ṣe mọ̀ wípé mo gbé yín débẹ̀ wípé wọ́n fáwọn kan ní 20 years, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Now, mo láyọ̀ láti sọ fún yín pé Justice Ọmọ́tọ̀ṣọ́ nílùú Àbújá, ó send àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram mẹ́rin, ó ní kí wọ́n lọ ṣe kinní, ẹ̀wọ̀n ayérayé, life sentence ni wọ́n fi àwọn sí tiwọn. Ok, ó dàbí pé eléyìí ṣì ń make sense bọ̀. Now, kì í tún wá ṣèyẹn nìkan o, àwọn kan náà tún ń bẹ nínú wọn. Ìkan ń bẹ tí wọ́n ní kó lọ lu ẹ̀wọ̀n 50 years, pé 50 years ni ó lò lẹ́wọ̀n. Àwọn kan ń bẹ, 20 years ni wọ́n fi wọ́n sí, nípele nípele bí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ bó ṣe le tó ní Justice Ọmọ́tọ̀ṣọ́ ló ṣe wọ́n fún wọn. Àwọn onígbére ń bẹ nínú wọn, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn àwo gangan làwọn onígbére? Àwọn àwo ló ní 50 years? Orúkọ wọn, mo máa gbé ẹ̀yìn yẹn wá débẹ̀ tí wọ́n kà á fún yín. Now, ìyẹn ìkan. Mo tó rí nǹkan kan lónìí tó ṣẹlẹ̀ o nílùú Àbújá. Gbogbo àwọn olóṣèlú wọ́n mọ̀ kóra wọn jáde. Èmi ni gbogbo wọn, David Mark, Kwankwaso, Obi, Raufu Arẹ́gbẹ́ṣọlá, Dino Melaye, gbogbo wọn, wọ́n kóra wọn jáde, wọ́n ń protest lórí ọ̀rọ̀ INEC. Mo sì jókòó bì kan, mo wá rẹ́rìn kéékèèké pé, "Ah, our mumu never do." Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ jẹ́ ó yé yín dáadáa, èmi ò support olóṣèlú kankan o. Fact lèmi ń sọ fún yín o. Belief tèmi, ìgbàgbọ́ tèmi ni wípé gbogbo olóṣèlú, they are all the same. Now, wọ́n kóra wọn jáde lónìí, wọ́n protest. Ṣé torí yín ni? Àní ẹja bí wọ́n, ṣé torí ẹ̀yin aráàlú ni àbí torí ara wọn? Wọ́n ń pa àwọn èèyàn níbí, pa àwọn èèyàn lọ́hùn-ún. Gbogbo kí ni wọ́n ń pè é, ìgbé ayé ó wọ́n gógó Nàìjíríà. Gbogbo nǹkan le koko, nǹkan wọ́n. Tán bá láà lè máa ra epo petrol, ká máa rà ní 1,500 àti rà darí. I can never believe it. Wọ́n ń pààyàn ní Plateau, pààyàn níbí, pààyàn níwá. Èmi ò mọ̀rọ̀ olóṣèlú kankan kó mọ̀ jáde kan ní, ah, eléyìí mọ̀ tó gẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìgbésẹ̀ tá INEC gbé lórí ẹgbẹ́ wọn bó àfẹ́ẹ̀tì wọn, wọ́n wá jáde. Ṣé torí yín wá ni wọ́n ṣe jáde? Ẹ wò, a máa tó gbọ́nṣẹ́ ìyẹn ìkan. Ṣùgbọ́n fọ́nrán kan ń bẹ ń bì tí bọ̀bọ̀ kan ti sọ̀rọ̀. Bọ̀bọ̀ yẹn wà níbi tí wọ́n ti ń protest yẹn. Mo máa play ẹ̀ fún yín, ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ọ̀tọ̀ ni tó bá lọ bẹ̀, ọ̀tọ̀ ni tó bá pàdé. Ń gbé ẹ̀yin èèyàn débẹ̀ yẹn náà lápá bẹ̀ yẹn. Now, mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí ìkànnì wa. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ ó dùn fún gbogbo wa, ojú ọjọ́ yóò fọre fún gbogbo wa. Gbogbo ẹ̀yin èèyàn wa ní agboolé wa ń bì, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságboolé wa. Láì fàkókò ṣòfò, bá ṣe ń ṣe ẹ̀yin ojú tuntun bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ mọ̀ bá wa share ẹ̀. Bó bá jórí àwọn groups lórí Facebook lẹ lè share ẹ̀ sí, ẹ jù ú bẹ́ẹ̀ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n lè rí. Kò bá sì já wọn contact tẹ ní lórí WhatsApp yín náà ni, ẹ jù ú síbẹ̀ káwọn náà kan lè ṣe kíni, kí wọ́n lè rí. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìdájọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fáwọn terrorist, àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, àwọn bandit, àwọn ISWAP tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Àbújá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú àwọn update kan tá a ti mú wá fún yín, wọ́n fáwọn kan ní 20 years, wọ́n fáwọn kan ní 10 years, wọ́n fáwọn kan ní 7 years. Ṣùgbọ́n eléyìí, ẹ wá wò ó, Justice Ọmọ́tọ̀sọ́ ti ilé ẹjọ́ gíga nílùú Àbújá, nítorí tó gbé kalẹ̀ tún yàtọ̀ o sí gbogbo èyí tá a ti ń fojú rí o. Ẹ̀rí tó ṣe ni. Now, àwọn mẹ́rin kan ń bẹ tó jẹ́ pé àwọn eléyìí ọmọ ẹgbẹ́ Boko Haram ni. Ó ní ẹ̀wọ̀n gbére ní tiwọn, kí wọ́n lọ lo gbogbo ìgbé ayé wọn tó kù lẹ́wọ̀n. Ó ní wọn ò tọ́ sẹ́ni tó yẹ kí wọ́n máa rìn láàrin ìlú, wọn ò tọ́ sẹ́ni tó yẹ kó máa gbé láàrin èèyàn látàrí àwọn ìwà tí wọ́n ti wù sẹ́yìn. Now, ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Headline rèé o: "Court sentence four terrorists to life imprisonment, convict 14 others." Ẹ máa gbọ́ o, ẹ wá wo àwọn ẹranko tí wọ́n ní kán máa lọ sẹ́wọ̀n ayérayé o. The Federal High Court in Abuja sentenced four Boko Haram terrorists to life imprisonment. Justice James Omotosho handed down.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
The judgment after pleaded guilty to the charges preferred against them by the federal government, and a witness from the State Security Services, SSS, gave evidence accordingly. Now, ẹ wá mọ̀ gbọ́ o, Justice Omotosho also convicted, sentenced 14 others to different jail terms ranging from 20 to 25 years each of the count filed against them. Now, ẹ mọ̀ gbọ́ o, ẹni tó wá jẹ́ agbẹjọ́rò àgbà, ìyẹn Alàgbà Lateef Fagbemi SAN, pẹ̀lú ẹni tó jẹ́ director of public prosecution, gbogbo wọn ni wọ́n jọ dúró lé ẹjọ́ gbágbágbá láti wá ṣe kínni, láti wá prosecute àwọn ọ̀daràn terrorist tí wọ́n kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò, àwọn tí wọ́n tó jẹ́ pé Ọlọ́run ló mọrú ẹ̀mí tí ń gbénu wọn tí wọ́n fi lọ join ẹgbẹ́kẹ́gbẹ́. Now, ẹ wá mọ̀ gbọ́ o, ara wọn rèé o tí wọ́n rán lọ sẹ́wọ̀n ayérayé tí wọ́n ní wọn gbọ́dọ̀ mọ́ gbé láàrin èèyàn mọ́. Now, ìkan rèé láàrin wọn o, Ali Abiso ń wo, wọ́n ní gbére ní tiẹ̀. Bákan náà, Bakura Abba Kabiru, wọ́n níyẹn náà gbére ni o. Àdó wọ́n ń pò ní tiẹ̀ ní aka Luka Gaba, wọ́n níyẹn náà kó náà mọ̀ lọ gbére, àti Babangoni Masawai. Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá à ń sọ yìí, wọ́n ní kí wọ́n máa lọ sẹ́wọ̀n gbére, pé wọ́n gbọ́dọ̀ dúró níbi táwọn ọmọ èèyàn tí wọ́n bá wà mọ́, látàrí àwọn ìwà ọ̀kálá, ìwà ọ̀dájú tí wọ́n ti wù, torí ẹ̀jẹ̀ ti sàn, wọ́n ti fẹ̀mí èèyàn, wọ́n ti fi ṣòfò. Now, àwọn nìkan wá kọ́ o. In one of the charges marked "Federal government sue Abiso as sole defendant", after the court were read to him, Abiso pleaded guilty to all the four counts. Justice Omotosho, who sentenced Abiso to life imprisonment in count two and four, committed him to 25 years jail term in each of the count one and two. Ṣe é rí i pé ọ̀rọ̀ tó ń kàn tiẹ̀ dá ń tiẹ̀ ó kọjá àyè? Nínú àwọn ẹ̀sùn mẹ́rin tí wọ́n fi kàn ń tiẹ̀, wọ́n ní méjì nínú ẹ̀ life imprisonment ni, àwọn méjì tó kù 25 25 years, ìyẹn 50 years. Wọ́n wá jàn mọ́ wá kú o pé kó mọ lọ́n tiẹ̀ lóní gbére. Ó lágbára o. Justice ìyẹn Ọmọ́tọ̀sọ́, kódà Justice Ọmọ́tọ̀sọ́ yìí, nínú ìdájọ́ táwọn gbé kalẹ̀, èmi ò ríbi táwọn ti sọ o wípé kán lọ́ mọ́ rehabilitate. Wọ́n ní lọ́dún 2022 wípé ẹgbẹ́ Boko Haram, àwọn agbègbè kan ní Bama Local Government, Gwoza, Konduga, Bita, Baza àti Aulari, wọ́n ní gbogbo ibẹ̀ yẹn ni wọ́n ti lọ ṣe àkọlù, tó dẹ̀ jẹ́ wípé òun náà jẹ́ active member nínú àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n lọ ṣàkọlù láwọn area àbí tí wọ́n ń sọ yìí. Nígbà tí adájọ́ wàá gbèdájọ́ kalẹ̀, ó ní pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n kàn ti ẹ̀ kó wáyé wípé wọ́n ti proof case wọn beyond, kò kàn tiẹ̀ sí doubt kankan nínú ẹ̀. Fún díẹ̀ yìí o, ọmọ 30 ọdún tá à ń sọ yìí, wọ́n ní kó mọ́ lọ sí kíni, kó mọ́ lọ sí ẹ̀wọ̀n gbére. Bákan náà ni Àdó tí wọ́n pe ìnagijẹ ẹ̀ ní Luka Gaba, wọ́n lòún tiẹ̀ méjì náà nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n ní 25 25 years ní kó fi lọ fẹ̀wọ̀n ẹ̀ jóra. Láwọn kan náà nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, life imprisonment. Bí wọ́n ṣàṣe gbé ìdájọ́ yẹn kalẹ̀ nìyẹn. Ẹ o, ìyẹn adájọ́ Justice James Ọmọ́tọ̀sọ́ pẹ̀lú àwọn 14 míì tó kù, wọ́n sọ wọ́n, àwọn míì wà nù wọn. Ẹ̀yẹn máa wò ó sìn, irú Ali Mustapha, ìyẹn ọmọ 20 years ló ń tiẹ̀ ẹ o. Wọ́n ní ẹ̀wọ̀n ọdún 10 òun ni kò ń lọ sí. Ẹ̀yẹn wá wò kán nu wọn sìn yìí o, ẹ wò kán nu wọn o. Ali Mustapha, wọ́n ní àwọn ẹ̀sùn tí wọ́n kà sóun lẹ́sẹ̀, ó lágbára o. Ọmọ 20 ọdún ló ń tiẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀sùn tó wà lọ́rùn tiẹ̀ ó lágbára, ọdún 10 10 10 10. Ńgbà tí wọ́n ó sì iye ọdún tí ó lò lẹ́wọ̀n jọ ń tiẹ̀, ó jẹ́ 80 years. Bó ṣe yẹ kó rí nì, kì í ṣe páwọn ọ̀daràn tí wọ́n kàn déédéé lọ ń pa àwọn èèyàn, àwọn aláwa fún wọn lọ́dún 5, á fún wọn lọ́dún 7, ká tún wá rọ lè rehabilitate wọn kí wọ́n tó padà sáàrin ìlú. Ṣùgbọ́n ìdájọ́ eléyìí, ẹ bá ń gbọ́, ó dùn tó. Ìkan náà tún rèé: Umar Garba, Usman Amadu, Hussaini Buka, Baba Maye, Musa Maimodu, Ali Musa, gbogbo wọn yìí ni àwọn èyí tó mú ọdún 10 ńbẹ̀, èyí tó mú 20 ọdún ńbẹ̀. Bí adájọ́ James Ọmọ́tọ̀sọ bí wọ́n ṣàṣegbé ìdájọ́ tiwọn, bí wọ́n ṣe gbé kalẹ̀ lórí àwọn tí wọ́n kó wá sí kóòtù tiwọn, bí ọ̀rọ̀ tí wọ́n ṣe lọ nìyẹn. Mẹ́rin ni wọ́n ní ká máa lọ sẹ́wọ̀n ayérayé. Ìyẹn ó sì dáadé abẹ́yẹ èèyàn. Bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Comment yín, ẹ fi sí abẹ́ fọ́nrán yẹn. Now, ìmíì tó tún jọ mí lójú tí mo tún fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀, ó lọ̀rọ̀ protest lónìí. Àsáwọn olóṣèlú yìí lè jáde, Àtíkù lè jáde protest, Dino Melaye náà lè jáde, Arẹ́gbẹ́ṣọlá náà lè jáde, àti èmi ní gbogbo wọn yìí. Àwọn gan ni wọ́n gba front ni o. Mo wá jókòó, mo wá rò pé, ah, ṣé torí ìfẹ́ aráàlú náà làwọn bíbù ṣe jáde báyìí? Nígbà tí èmi wà conclude inú ara mi, mo ní àwọn arábí náà fẹ́ di president ni, tara wọn ni wọ́n ń dù. Ṣùgbọ́n ẹ wá mọ ibi tọ́rọ̀ àwọn èèyàn tí wọ́n máa ti máa ń jọ mí lójú, ó ní wípé èmi ò sọ pé kí wọ́n sọ ìlú di party kan o, ẹ mọ̀ sí mi gbọ́ o. Ṣùgbọ́n àtìgbà tán sọ di party kan, àtìgbà tán sọ di party kan, kí lè rí tá a jẹ gan bẹ̀? Yes, now ẹ̀yin ẹ wo gbogbo ẹ̀ David Mark tán bá lọ wo iye ọdún tí David Mark lò ní Senate kó tó kú omi ẹ̀, ó lò ju 20 years lọ. Ó ti ṣe governor rí. Ẹ̀yin ẹ wo Arẹ́gbẹ́ṣọlá náà, governor ẹ̀mejì, ó ṣe commissioner nípínlẹ̀ Èkó, ó ṣe mínísítà. Ẹ máa rí i pé gbogbo àwọn tán kóra wọn jáde lẹ́nìí tí wọ́n láwọn ń protest, ọ̀rọ̀ Nàìjíríà náà sì ń jẹ dọ̀la, tí wọ́n sì fi kú, ìrandíran àwọn ọmọ wọn, wọ́n sì máa máa gbádùn owó Nàìjíríà lọ. Now, àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ láàrin ìlú tí ò normal, tó ti yẹ ká máa rí àwọn opposition kí wọ́n máa jáde pé eléyìí ò tẹ́ wa lọ́rùn, ká máa jáde, but the only thing lẹ́ máa rí pé they will just talk on paper. Ẹ wo ìṣẹ̀lẹ̀ ìkọlù lóríṣiríṣi, ìpànìyàn lóríṣiríṣi tó wáyé. Ẹ wo cost of living, bí gbogbo ẹ ṣe high. Tán bá ní Nàìjíríà ìpa lè repo níye tán ra ìwọ̀n jiyàn, torí mo rántí ìgbà ayé Jonathan, mo rántí ìgbà ayé Jonathan, èló ni wọ́n náà fẹ́ increase epo sígbà yẹn o, tí mi ò kàn tí ẹ̀ rántí mọ́. Ìdájí kùtù àì gbogbo everywhere, àwọn èèyàn ti tú jáde. Now, epo yẹn là ń fi rọrùn, ìdùnnú àti rọrùn rà yìí, kódà àti ro 1,500 tí òṣìṣẹ́ ń tó sọ̀rọ̀. Now, ẹ rí i pé gbogbo pé bóyá nǹkan wọ́n, àbí cost of living wọ́n, àbí wọ́n ń pa àwọn èèyàn kan, àbí kinní kan ṣẹlẹ̀, kò ká àwọn ará bí, kò ká wọn lára. Ẹni tó kú ní tiẹ̀ tán lọ́rọ̀ Nàìjíríà. Bọ̀ ìgbà tó di tó fẹ́ àfẹ́ tí wọ́n ń sìn, tó di pé party wọn, wọ́n ti ń wò wípé ibi tí wọ́n ń bọ̀rọ̀ yìí lọ, possibility kí party yẹn ó má lè participate nínú election tó ń bọ̀, òní wọ́n ń bá bọ̀ yìí o. Now, ẹ wá wo gbogbo wọn ń sìn, àtolórí àtẹlẹ́mù wọn, wọ́n wá jáde sí àwọn gan ni wọ́n dúró síwájú. Mo rí Àtìkù náà, mo rí David Mark, mo rí gbogbo wọn, àwọn ni wọ́n gbá front. Mo wá jókòó, mo wá rò pé, ah, ṣé fi aráàlú náà ni àwọn èèyàn ní tó báyìí? Pápápá wọ́n sì ti ṣe kíni, wọ́n ti protest, wọ́n ti lọ INEC office, we no go gree. Dino Melaye náà ń sọ̀rọ̀. Gbogbo wọn tí wọ́n yẹ pé tán bá sọ àwọn tó jẹ̀lú irun, gbogbo wọn jọ jẹ̀lú irun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jáde lénìí, tí wọ́n jáde lénìí, Arẹ́gbẹ́ṣọlá, gbogbo gómìnà tó jẹ, ṣé kò ń sọ under APC? Gbogbo mínísítà tó jẹ, ṣé kò ń sọ under APC? Dino Melaye, Ṣé kò bá APC jẹ? Àtíkù gan kọ́, all of them. Ṣùgbọ́n it's unfortunate pé àwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ iye wọn ò sí, àwọn èèyàn tètè máa ń gbàgbé ọ̀rọ̀. Now àwọn wá jáde bíi saint ń sìn, bí ìgbà tó yẹ pé, ah, they are unique. Kí náà fi unique? No, bó làwọn èèyàn ṣe, bó làwọn ṣe wọn tanra wa báyìí? Táwọn náà bá ní opportunity, tí wọ́n bá dé ipò ààrẹ, tí wọ́n wà níjọba, n tó ń ṣẹlẹ̀ náà ni ó mọ̀ kí náà fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀. Obi ó ti ṣe governor rí ní Anambra, kí náà gbèsè ń bẹ̀? No, let's be sincere with ourselves. But it's unfortunate páwọn èèyàn wa àtètè máa ń gbàgbé ọ̀rọ̀. Àtíkù ló wá tó gbàgbé rẹ̀ síta bíi saint lẹ́nìí. Kwankwaso náà ti ṣe governor rí. Gbogbo wọn yìí, wọ́n sì ń jẹ mùdùnmúdùn Nàìjíríà dọ́là. Ṣùgbọ́n ẹ̀ lè gbọ́ pé nǹkan kan affect masses kí wọ́n kóra wọn jáde, kò possible. Ṣùgbọ́n tó affect wọn sìn, wọ́n wá kóra wọn jáde. Àwa ará wọn aláìníròònú kan àrí wọn wá náà wá jáde, bóyá owó náà fún wọn tán náà fi jáde, I don't know. Àmọ́ oníkálukú ló free láti ṣe ní tó bá wù ú. Ṣùgbọ́n èmi kàn sọ fún yín ni pé whether you like it or not, gbogbo olóṣèlú ìkankan ni wọ́n, ìkankan ni kí ni kíni ìkankan ni gbogbo wọn, torí wípé àwọn ò sí nípò, wọn rí mùdùnmùdùn jẹ́ ń sìn ní tó ń dùn wọ́n nìyẹn. Ẹ má jà tanra wa, àti gbọ́n níbi tá a dẹ̀ dé, èèyàn kan ò lè mọ fọ́ọ̀rọ̀ wá lọ́pọlọ kí èèyàn mọ sáìkì ọpọlọ wa. Gbogbo àwọn Àtìkù yẹn, ṣé wọ́n ṣe, whether we like it or not, one way or the other, they are still eating. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ má jà gọra wa. Ẹ̀ n tó yẹ ká ṣe ni ká ṣe. Aráàlú ń jìyà o. Àwọn bandits ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Kwara. Mo sì ń rí fídíò kan lẹ́ni. Ẹ wo fídíò tí mò ń play fún yín. Kwara nìyẹn o. Èmi ní gbogbo àwọn òrò àgọ́ district yẹn, gbogbo ìlú tó wà lábẹ́ òrò àwọn òrò àgọ́ nǹkan nǹkan yẹn, gbogbo ìlú yẹn ti tú, gbogbo bẹ̀ yẹn ti dahoro. Ṣé ẹ rí wọn kí wọ́n jáde pé security ò sí ní Kwara State, pé a gbọ́dọ̀ find solution sí? No, they will not come out. Kò kàn wọ́n. Àwọn á jáde ń sìn àwọn ọlọ́njẹ́ ẹgbọ́n, wọ́n á fi yín rúgbó náà. Ẹ kàn tí ẹ jẹ́ ń play fídíò kan fún yín kẹ́ ẹ gbọ́rọ̀ tí èèyàn kan tó wà níbi rally wọn lé ní protest wọn lé ní tó sọ. I'm not against anybody, ṣùgbọ́n what I'm saying and what I'm telling you ni wípé gbogbo olóṣèlú, they are all the same. Tó bá já wọn náà ló wà ńbẹ̀, ní tó ń ṣẹlẹ̀ náà ní í ṣẹlẹ̀, torí pọ́rọ̀ wọn ò wọ̀ mọ́ ni. Àtíkù ti wà lé APC rí, Arẹ́gbẹ́ṣọlá abẹ́ APC ló ti jẹ gbogbo ohun tó jẹ láyé. Kí wá ló wá ṣẹlẹ̀ lẹ́nìí tó wá sọ pé APC? Ẹ wo, ẹ má jà tanra wa mọ́. Ẹ wo fídíò bọ̀bọ̀ yìí tó wà níbí campaign lónìí. Ọ̀tọ̀ ni tó bá lọ, ọ̀tọ̀ ni tó bá ń bẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ọ̀rá fẹlẹ́ mọ́ báyìí. Mo mọ̀ pé àwọn tó máa bú mi lórí fídíò yìí máa pọ̀, ẹ bú mi, ṣùgbọ́n bó ṣe rí mo sọ yẹn. Ẹ jẹ́ ọ̀rá filẹ̀ báyìí, á tún pàdé ńgbà mi. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa.
Alpha, as you can see, we dey Abuja here, ó ti yé yín, we dey protest ground. You can see, me make I no lie you, wetin just happen now, me I no like am. All this one wey dey na politics all of them dey play, me I no go lie you. Yes, Dino Melaye dey here now, wetin he dey find? All of them dey there. He sit down on to he stand of motor go dey pursue me. Wetin make am dey pursue me comot for motor? You wan come dey form oga for protest ground? All of them na selfish interest wey I go dey fight for, me I no go lie you. Me I no go lie you. Dino Melaye, you dey go pursue me comot for motor wey I stand for motor make I camera, he pursue me. You are playing politics be that. Yes. Normal normal, where the killing dey happen in Jos, in everywhere, where Dino Melaye, he show, he go Jos, go make video? No. Where the killing dey happen in everywhere, where dem dey? All of them dey here now, come dey wan come dey whine us for here like say dem really care. Everybody now dey fight for their own party. So me, I no go lie you. If e sure for Dino Melaye, because he dey here now, if e sure for am, make e lead protest against the insecurity wey dey happen for the country. I challenge am. Me still dey here, e dey here. I go go video am now, make una see am say e dey here as the proof. I go video am now. Make e lead protest against the insecurity. Na politics all of them come dey play. Na to go dey whine me.